When you leave the company, ọmọ tá forí tàbá dẹ́nu gbó tó sí ọmọ tá forí lọ́nu gbó. Ọmọ tá forí lọ́nu gbó náà. Ìyá bí ọlọ́pàá ẹ̀ṣẹ́ àbọ̀ sáfíríkà jẹun. Yá sí lọ́wọ́ ẹ̀ ọmọ Áfíríkà kún ọ lẹ̀. Ọ́fíìsà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti lọ lọ́wọ́ náà padà. Wọ́n bá dá sáfẹ́ ẹ wọ́n yẹ kó tó bá wọn lọ́nu gbó.
Ẹjọ́ wo orí ìtẹ́ lórí rẹ̀, wo orí ìtẹ́ lórí rẹ̀, wo tó wà lórí ẹ̀.
Bandit na ara yanrin.
Wá fi sórí ẹ̀ yá jórí ẹ̀.
Ko ya duba shi ko lafiya lau ne a wuce da shi. Amma ko akwai magana ciki, wallahi mutuwa zai yi. Annan kuma ba magana
Àbí ẹ̀ ń lé ọmọ ìmọ̀ ìmọ̀ and stop ẹ ṣe ọ̀kẹ́ láyé ní movement.
Ẹ ti get.
Ọ láyè nínú àìpé máa láyè rìn yẹn.
Ẹ ti get.
Ara a ní wàhálà.